Kí ló ṣẹlẹ̀? Ah ah, kí ló dé ń wò mí báyìí? Mo tún kọjá lára yín, the same thing. And in case of next time, ẹ má máa wòyàn bẹ́ẹ̀ yẹn, ṣó ti yé yín? Take care, okay?
Wèrè lélẹ́yìí o, àwọn ayé ti pa kádàrá lédi ìdáṣà.
Ẹ̀mí àti àgọ́ ara yín, wọn ò ní ìbáṣepọ̀ tó dán mọ́rán.
Àlàáfíà ara lèmi wà.
Hallelujah nínú ìṣe.
Ọlọ́run ọba Allah ni ọba tó ń ṣe yín lóore, torí pé torí irú ẹ̀yin mẹ̀kúnnù báyìí lọ́lọ́run ṣe dárú àwa báyìí.
Ibo ló dẹrù tó ń lọ? Mo fẹ́ lọ kọ́ ọkọ mi àti ìyá ọkọ mi ní ẹ̀kọ́ tó ní gbàgbé láéláé.
Ọmọ tó yẹ pé gbogbo ọjọ́ ayé ẹ̀ bá bí àkísà ẹlẹ́gbin, bí àkísà bí àkísà ló máa wọ, kò yàtọ̀ sí wèrè.
Ọ̀gbẹ́ni, ṣé kò ṣe kó fẹ́ kérésì lọ́jọ́ kérésì? Kò ní dá fún ẹ, kò ní dá fọ́gà ẹ, kò ní dá fún ìjà ọ̀gá ẹ.
Lórí ìjókòó mi bí rẹ̀.
Ẹgbẹ́ mọ́ mi jàre, kí ni ó ṣẹlẹ̀?
Ti award contract yẹn fún mi pẹ̀lú ₦100 million.
Fúnra ara yín mọ̀ wípé elétí má gbọ́re ni yín.
Èyí aṣọ yóò dáná, wọn ò dẹ̀ ń rìn jáde báyìí. Ṣé ta ló ti ń bọ̀? Wáyé tó máa múra báyìí náà.
Ọmọ tí wọ́n ń wò yẹn, elétí má gbọ́re ni.
Elétí má gbọ́re.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe ẹni tó ń ràn lọ́wọ́ o.
Àwọn ìyá mi ọ̀pá kí ọ̀là kí alágbogbo dẹ́ Ọ̀rúnmìlà gbé rẹ̀ ó gbégbá kan, òun ni mo pè lónìí.
Wá wá wá, padà sí padà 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 padà.
Ṣé mi ò lè jáde ni?
Ilé ẹ ti fẹ́ ga jọ onírè àbí? Ó dàbí pé wàá padà sí tó tún bọ̀.
Because Báràkà ò jọ obìnrin tí mo lè gbé sílé gẹ́gẹ́ bí ìyàwó. I don't think I want to continue with this marriage of a thing.
Ò bá fẹ́ ẹ ẹ lọ́kọ̀ padà.
Owó yín mà ti gan pa. Ìwọ ni alájẹ, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Òrìṣà ìfẹ́, àsìkò ti tó.
Kúrúkúrú kọ́ mànàmáná.
Ẹja ni mo fẹ́ pa tí mo wọnú igbó lọ. Mo kọjá àyè mi pátápátá.
Ikú fẹ́ palẹ̀ àpáta.
Wọ́n pa àyàn díẹ̀.
Today marks our end on this planet.
Kì í ṣe gbogbo ẹran tó dé bá palẹ̀ ọdẹ máa ń tọ̀. Ẹ jẹ́ ń fún ikú lẹ́yìn pẹ́pẹ́yẹ jẹ kíkú ó dá mi sí.
Ẹ bó ṣe bẹ́ẹ̀.
Èmi.
Ajá tó bá wọlé tẹkùn, ó di dandan kó fẹ́ jẹ̀wẹ̀.
Bí kò bá pa ni, á ṣàgbọ́n tẹnu ẹni.
Ní ẹsẹ̀ èèyàn gidi lóru o, wọ́n pààyàn tó pọ̀.
Stop it!
Kí ló máyé dùn? Kí ló ń káyé já? Ìfẹ́ ni.
Wọ́n jẹ́ kẹ́ mọ̀ wípé ẹ̀rọ ń kílẹ̀.
Ilẹ̀ tí èèrà bá kì pátápátá ní èèrà yá ní sí ọ rí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ìgbà wo gan-an ni Ìyẹ́lẹ̀kọ́ kú, àti pé irú ikú wo ló pa Ìyẹ́lẹ̀kọ́?
Ẹnì ṣòro bákan
Ó yẹ kó ti débi látàkàn látòtò tó ti pè wá. Ẹ nà ó ká tètè ṣe kílẹ̀ tó máa ṣú.
Ọ̀dà bẹ́ẹ̀ sì ṣe járe, ẹ bọ́lẹ̀ já lọ jàre.
Ìwọ náà ti pẹ́ jù àti rẹ́dì látàárọ̀, kò kàn dá wa dúró síbẹ̀ náà látẹ̀wọ̀n àti ń pe kínní ni.
Ṣé kó gbogbo ní sẹ́tọ̀ ẹ̀kẹ́ kó?
Ó ti wà ń bí.
Wọn gbọ́dọ̀ gbọ́ pa o.
Wọn gbọ́ pa.
Ọ̀dà mo ti jẹ́rìí rẹ̀.
Káàtì ẹ̀ tètè bẹ̀rẹ̀ kórùn tó bẹ̀rẹ̀ sí ní mọ́ ọ̀ràn.
Ọ̀ya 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 ìdákan jáde jáde jáde.
Ọ̀ya ọ̀ya ẹ sí à sí à sí à. Ó sì àṣì báwọn látàárọ̀.
Ẹ kì í ṣèmi náà, kì í ṣèmi náà, kì í ṣèmi náà.
Ẹ àmọ́ ọ̀tí ìwà jíṣẹ́ àná.
Mo ti jẹ lájẹyè ìyá mi mọ̀ ọdún náà àjẹyè mọ̀ jẹ́. Ọ̀dà ẹwẹ́nu lẹ̀kẹ́ ẹwẹ́nu ọkọ. À ń rè é rí wọn.
Ṣé bá tíjọ́ ta torí.
Bẹ́ẹ̀ni.
Kò yé mi o.
Àwọn
Kọ́ ohun tí mo wí òye o. Mo pé kọ́ ọ bá àwọn èèyàn tí ó bá ń gbẹ́ kànga. Kànga omi ni o. Òun wà ní tiwọn tó kọ́ wáyé.
Kànga wọ́n lè ṣe é.
Ọ̀ọ̀ nígbà tí ìṣe pé mo mọ̀ wọ́n. Ṣé n ò mọ Àrẹ̀mú ni? Ṣé n ò mọ̀ ni? Ń gbọ́ ló di gbẹ́ kànga gbẹ́ kànga.
A ti ṣe ó sì ṣe díẹ̀ mọ́.
Mélòó lọ sí ti gbẹ́ tó gbẹ́ lágbèyẹ?
A ti ṣe bẹ́ẹ̀ méjì sẹ́ mẹ́ta báyìí.
Nínú ìlú náà lábúlé tí wọn ò sì mọ̀. Àti wọ́n tọ̀sẹ̀ tèkó dé.
Bẹ́ẹ̀ni mà, mo ti gbẹ́ kànga mà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ roko gan máa roko.
Apá ọ̀nà tó fi.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó sọ́kàwé gan máa kó ma.
Ó sọ́gun, ó sọ́gun, ó sọ́gun.
Ẹ dákun, ẹ dákun, ẹ tẹ́tí rí mi kẹ́ ẹ gbọ́ mi. Torí àlọ́ ní síwájú ìjà o.
Bẹ́ẹ̀ni ìyá mi, bẹ́ẹ̀ni.
Kànga tẹ́ ẹ bá ń gbẹ́, kànga tí n ó mọ bu omi inú rẹ̀ tí omi yóò mọ ṣe yàlà yùlù mọ́ ni mo wí.
A ṣe, a ṣe.
Ìyá mi, ṣe rí n tó ṣẹlẹ̀ ni pé wọ́n gbẹ́ lágbẹ̀yè, àgbẹ̀yè ni wọ́n sì gbà. Mo kú ọmọ yín ni ṣé ẹ mọ́ dojú tì mí tó lọ́dọ̀ ìyá mi torí Ọlọ́run o.
Iṣẹ́ tó lè á ṣe lè ṣe. Iṣẹ́ táwọn ọmọ ti ta fi pa ọ́ dànù.
A ṣe.
Ẹ sáà ní sùúrù. Sọ ọmọ pẹ́rùn òun ò tí ì dé tán. Bẹ́rùn bá dé, bí wọn ò bá rọ́ mi, torí kí n má ra jìyà mo ṣe fẹ́ yá wọn jìyà lọ́kàn báyìí.
A ṣe.
N ò fẹ́ bí mo ṣe máa ń ṣe máa ní ara kiri bẹ́rùn bá ti dé tí wọn ò rọ́ mi ni mo ṣe fẹ́ náwó gbẹ́ kànga o. Bí mo bá kọ́wọ́ mi lẹ̀, bí wọn ò bá gbẹ́ kànga kan omi tó tẹ́ ń lọ́rùn. Ẹ mọ̀ rí ìjà ìyá lẹ́kọ̀ọ́ o. Ẹ rí ìjà ìyá ẹlẹ́kọ̀ọ́ o.
Màámi, a ṣe. A ṣe, kò ní sí wàhálà, a ṣe. Àwa ni a mọṣẹ́ dáadáa. Kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Ibi mo fẹ́ gbẹ sí kọ́ ló kọ́kọ́ ṣáájú o. Bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ kànga yìí, bẹ́ẹ̀ bá kan omi, n ò ní kọ́bọ̀ tí n ó fún yín.
Yóò kàn mí. Yóò
Kì í ṣe pé yóò kan mi lásán o. Kó kan omi kó bí ó mọ̀ ṣe ṣùṣù.
A ṣe iṣẹ́ wa ni a ṣe, a ṣe ẹ dá ìhun dá wa.
Ìyá mi, ṣe wá mọ tó ṣẹlẹ̀ ni pé ṣe rí nínú àdéhùn tèmi àti yín jọ ṣe lórí ọ̀rọ̀ owó dé, ẹ lè yọ díẹ̀ fún mi bẹ́ẹ̀ sọ́dà wọn ò lè jẹun, wọn ó sì mọ mu nǹkan. Bí èèyàn bá ń ṣerú sẹ́wọ̀n láti mọ mu nǹkan kó sì mọ jẹun lásìkò.
Mọ́ finú mi mọ̀ mọ̀ jẹ. Jẹun ó bẹ̀rẹ̀ iṣẹ́ náà. Ńgbà ṣẹ́ bẹ̀rẹ̀ lẹ́nu.
Àti ó ti yá.
Nígbà ẹ bá gbẹ́ tòní ibi ẹ bá gbẹ́ dé, mo bá tẹ́ ń lọ́rùn, n ó fún yín ní iye tí n bá fẹ́ fún yín.
Ọ̀dà kò sí wàhálà.
Ní ẹ mọ̀ bọ̀ ní àyè ẹ rí níbi a kó ilẹ̀ sí gangan gangan bẹ̀ gan-an ni mo fẹ́ gbẹ sí. Ẹ palẹ̀ gbogbo dọ̀tí mọ́.
Ọ̀yá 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 ọ̀yá.
Ọ̀yá ọ̀yá.
Ibi gangan lẹ fẹ́ ìyá mi. Ọ̀dà ìṣẹ́jú péréte náà ló kù. Ọ̀yá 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 kẹ́nìkan kú lè kó sun mẹ́yìn báyìí. Oníroboto ní kẹ́ ẹ ṣe o.
Ṣọ̀pọ̀lẹ́ burúkú nìyẹn ẹ̀ ṣá. Ọlọ́pàá mú ẹ, wọ́n gbágbó lọ́wọ́ ẹ, wọ́n mú ẹ kó nájọ́ yàn fún ọlọ́pàá burúkú. Ọlọ́pàá sì máa mú ẹ, wọ́n gbágbó.
Wọ́n bẹ̀rẹ̀ náà ẹ̀wọ̀n láfíà bá tì wọ́n bí èèyàn rè ta ló fẹ́ gbé gẹ̀ẹ́sì. Ọlọ́run tó bá gbé gẹ̀ẹ́sì ọmọ alápà orí kókó gbà kó àbàtì ò àgbà kan ṣe kí ni wọ́n jẹ rí fùkún àbàtì wọ́n bí èèyàn rè tó bá yin gbogbogbò àbàtì àyìn gbàgbàgbà. Ọlọ́run tó á lé ọ̀gá mi bá mi Ọlọ́run tó á lè sà tó máa lọ.
Rí àbàtì, ó lè kí àbàtì, wọ́n dẹ́ wọ́n rọ.
Káwọ́ sókè. Ọ̀rẹ́ 1 million. Abati, mo ń kí ẹ. Lọ bá bàbá bẹ́ẹ̀ kó gba sìgá fún mi olóṣù.
Ẹ kí ló ṣe é tí ò kí àbàtì?
Mi ò dá mọ̀ ni, mi ò dá wọn mọ̀, mi ò mọ̀ wọn rí fún mi.
Ó mọ àbàtì?
Mi ò mọ̀.
Èṣù kan ṣó tí gbogbo ìlú yìí ń takolé lórí. Ẹ ó ṣeé ṣe kó má mọ̀, torí ó tẹ́ lọ́rùn kó lọ́dún 3 lẹ́wọ̀n ju kó lọ́dún kan gbòòrò lọ. Bó dẹ̀ ṣe wà yẹn, ó ní burúkú ògùn tó bá la ọmọ gìrì báyìí, àkè á jáde ńbẹ̀ ni.
Àlọ́ kó lóhùn kígbe.
Dábí lóhùn, dábí lóhùn, dábí lóhùn.
Kò dẹ̀ sí ẹni tí àáké ẹ̀ bá tẹ́ni ẹ̀ wùyẹ tó máa kú ni. Ṣe bọ́ ní tó lè bá máa wọlé, ṣe bọ́ máa ń fọ́lẹ̀kùn ni. Owó onídìí àti lọ síbi ilẹ̀kùn, tó bá fara tó gírí báyìí, ó wọnú ilé nìyẹn. Bó ṣe wà yẹn, ó lè ní àwọn tó ń jiyàn gbé ni. Gbogbo wa burúkú ayé yìí, ọwọ́ ẹ̀ ló wà. Òun ni wọ́n wá rí tó òkì. Ṣé o gbọ́ tán ní tó bá rí kà kó o kíkà kíkà bá máa fi ka ẹ̀ṣẹ̀ ẹ̀.
Ìdààmú oko làbàtì, ìdààmú àdúgbò, ìdààmú
Àbàtì ẹlẹ́sẹ̀ jàǹtìrọ̀ ló bọ̀ yìí o. Apẹ̀rẹ̀ jọgbọ̀n.
Bọ́ sẹ́gbẹ̀ẹ́ bá jáde.
Connection yàn bí àgbà wá wá kiri.
Ọ̀dẹ̀ ni ẹ, ó lè débi wèrè ni ẹ, ó gbà tẹ̀yàn gidi, ayé ẹ ti bàjẹ́.
Ọ̀dẹ̀ ojú mọ́kàn tẹ̀
Ẹ ní sori. Dájẹ́ ẹ dúró. Ìwọ mo ní kó dájẹ́ ẹ dúró. Màá fọ́ sọ́fẹ̀ bọ̀ ẹ lórí. Ayé ìfẹ́ bàjẹ́ ni. Ayé ẹni èmi àbàtì bàbá àti bà mo kọjá èrè kíyàn.
Ìdààmú oko
Inú iṣẹ́ tẹ̀ ṣe àtàbàtì, èwo ló important jù?
Ìdààmú àdúgbò, ìdààmú gbogbo.
Iṣẹ́ ló máa pa yín. Èmi àbàtì bàbá àti bà bàtì bàtì fún ọ̀tá mi.
Làbàtì, ìbẹ̀rù àbàtì ń bẹ lọ́kàn.
Àyìn lọ̀tá mi. Ẹ̀yin lọ̀tá. Kí wọ́n mú ẹgbẹ́ kò tẹ̀lé bẹ́ẹ̀.
Gbogbo ìlú ẹ pariwo àbàtì, àbàtì.
Ẹ má bínú sà.
Ẹ yá wẹ̀rẹ̀ ni. Ẹ gbéra.
Ẹ ṣé sà.
Tábà tí bá bínú díẹ̀, inú àtúndú díẹ̀. Ẹ má dọ̀rọ̀ ẹ̀ bọ̀bọ̀ o. Ẹ má wò yìí, ẹ̀yin ọ̀dọ́. Bẹ́ẹ̀ jẹ́ fi pọ̀ tó. Ẹ wá ń gbẹ́ kànga. Láti kànga wá ní ká lọ gbẹ́ ṣáláńgá. Láti ṣáláńgá ẹ lọ gbẹ́ sàárè. Ṣé ẹ lè fẹ́ filé ayé yín ṣe ni? Ìwọ ló dùn mí jù fún ìwọ yìí tó wá látẹ̀kọ́. Ó padà asábúlé látẹ̀kọ́ wá ń gbẹ́ kànga. Sójú òtí ẹni gbẹgbẹ wọlé tó wà lára yìí.
Àbá Èkó yẹn náà ò yí sí náà ni kò yí sí láti ríṣẹ́ lẹ́kọ̀ọ́ ni òun ló jẹ́ kí n padà sábúlé sà. Àdẹ lè jalè náà láyé ní ká gbẹ́ kànga.
Ẹni súnmọ́ yóò bí àbàtì. Ebi àbàtì bàbá tìbà máa mú yín lọ ẹ mọ̀nà ẹ lówó. Lẹ wá ń gbẹ́ kànga.
Bàbá mo sọ fún yín lẹ́kọ̀ọ́ ẹ bàbá.
Ẹ̀yin ọ̀dọ́ ta dùn tó yìí. Ẹ má ṣerú ẹ̀ mọ́.
Ẹ má bínú sà.
Ẹ tó bá fi irú ẹ̀ lọ ìkẹ́ gbá etí ẹ̀.
Yes sir.
Ẹ mọ̀ kọ́ ló bá ṣẹlẹ̀. Ṣẹ̀ríṣẹ́ yìí ẹ máa filẹ̀. Iye kẹ́kẹ́ tó fẹ́ fún yín tẹ́ fi ń gbẹ́ kànga yìí, èmi àbàtì máa fún yín. Máa fún yín lówó náà. Ẹ lọ ṣọ́ra kẹ núra kẹ lọ mọ́ kẹ lọ mọ tí ká ṣe fàájì. Lọ kékeré.
Àbàtì ní sẹ́.
Èmi ni.
Àbàtì ní sẹ́.
Bàbá àtibà.
Àbàtì ní sẹ́.
Bàtì bàtì bọ̀rọ̀ sábì. Ẹ lọ paradà kẹ lọ ṣe fàájì kẹ filẹ̀. Máa fún yín lówó.
Wá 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 wọnú.
Máa fún yín lówó. Ẹ lọ núra.
Bàbá àgbàlagbà bá ti
Ẹ jẹ́ ká wọ inú pásẹ̀jì ọ̀dọ̀ ó dà pé ìyá ẹlẹ́kọ̀ọ́ ti jáde.
Ẹ ká wọ bàbá
Ẹ jẹ́ ká kó àwọn ṣọ́fẹ̀ wa ká jọjá padà sí.
Ẹ kó gbogbo ẹ̀ka já ìjọba wù lọ́wọ́ wù kẹ́ kó nìṣó.
Ẹ ṣe sà.
Ẹ ká lọ ṣe fàájì.
Bàbá o, ẹ̀yin tẹ̀ dá yọ̀ mọ́, mo sọ fún pé àbàtì èèyàn ni. Mo sọ fún pé èèyàn lè yọ̀, èèyàn lè yọ̀ máa jẹ́ láyé.
Ọlọ́gbọ́n nù.
Sọ ọ̀dọ́ jẹ́ tó ń gbẹ́ kànga, kí ló dé?
Àbàtì ní sẹ́.
Ẹ́.
Àbàtì bàtì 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 bàtì.
Àbàtì bàbà tì bà. Bàtì bàtì fọwọ́ ọ̀tá mi. Wọ́n ní soríire. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ lówó, tẹ́ ẹ̀ bá lówó, ẹ wá bá mi, èmi àbàtì. Máa fún yín lówó. Mo fẹ́ kẹ́ súnmọ́ mi, mo fẹ́ kẹ́ súnmọ́ mi. Máa mú yín mọ́ àwọn èèyàn. Máa mú yín mọ́ àwọn èèyàn. Ẹ lówó. Ṣé wàá gbọ́ mi? Látẹ̀lé lọ, ẹ má lọ síbẹ̀ ẹ mọ́. Ẹ má gbẹ́ kọ̀ọ̀gà kọ̀ọ̀kan mọ́.
A má gbẹ́ kọ̀ọ̀kan mọ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Wà má pè mí o.
Kò tọ́ sí yín. Kò tọ́ sí gbogbo yín. Gbẹ́gbọ́ mi, kò tọ́ sí, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Kọ̀ọ̀gá rà lóṣù wọn yẹn. Ìwọ aṣọ lórí burúkú ni wọ́n. Ṣó nígbà tí bá sọ ẹgbẹ́ kò fún ọ lọ́tí kò tó fún ọ lọ́tí?
Fún wa lọ́tí, àbàtì wà ń bì náà.
Mi mẹ́ tó fẹ́ sanwó mo ṣe wọ́n.
Ẹ kò ní da fẹ́ni tó ní ẹ, kò lè ní da fún wọn náà. Tó bá yẹ kí bí màá kú bí iná màá kú fún ẹ náà. Ó bẹ̀rẹ̀ lọ́wọ́ níwájú àbàtì.
Ó yá lọ ṣe tó dáa tó dáa wà, má gọra ẹ̀ náà. Ẹ pa gbogbo ẹ̀kọ́ mọ́ra wọn.
Wà wèrè wèrè wọlé lè tó ń pè mí látàrọ, kí ló dé?
Fún trọ́fì méjì wá.
Ẹ tó bá jẹ́ lọ́rùn nǹkan ṣé kí n kú ní wèrè yẹn. Kí ló ṣẹlẹ̀? Ẹ mo wà pẹ̀lú àwọn tèmi, à ń ṣe ìpàdé kékeré kan lọ́wọ́. Ọ̀rọ̀ owó ni. Ẹ ó dà, mò ń bọ̀ sí mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ wá, ṣé ń gbọ́ mi? Èyí tó bá wù yín kẹ mú kẹ jẹ gbogbo nǹkan tó bá wù yín. Èmi àbàtì bàbá ẹ mo padà bọ̀ sí ṣé ń gbọ́ mi?
Ìyá mi gbọ́dọ̀.
Àbàtì wọ́n lọ ìlú báyìí.
Àbàtì ìfẹ́. Àbàtì ẹlẹ́sẹ̀ kan tó kọ lẹ́sẹ̀ méjì lọ́ṣẹ́.
Oh, when greed claws deep, the human heart turns cold, leaving wicked dreams and the stories untold. Ọ̀kánjúwà ò dáa o, you amass wealth at the cost of souls. Ìmọ̀ tèmi nìkan ò dáa. People divided by wealth's crooked. Ló mú ojú àánú fọ́ ti ìjàkú láì wẹ̀yìn wò. Ìjà wúrà. Ṣé bá tíjọ́ tàtọ̀rìn àti balẹ̀ jẹ́ adẹ́tí bọ̀nà jẹ́. Ìjà wúrà. Ìfẹ́ ti fọ́ dàgbé, ìkà ti di mọ́líkì o. Ó di mọ́líkì. Ìjà wúrà. Ẹni àgọ́ tí kọ́ ọ̀jọ̀gbọ́n lọ́pọlọ lọ́pọlọ. Inú ni yóò bá dárò, inú ni yóò bá múlẹ̀ o. Greed's poison spread. It echoes deep, leaving souls in shadows with promises to keep. Oh, ọ̀kánjúwà ò dáa. You amass wealth at the cost of souls. Hey, ìmọ̀ tèmi nìkan ò dáa. We divided by wealth's crooked.
Àbàtì ò lè bójú ayé jẹ́. Ṣé bábàtì ló sọ fún wa pé ká jókòó síbẹ̀ ká máa ṣe fàájì lọ? Àbó nǹkan ló sọ bẹ́ẹ̀ fún wa ní. Ti fọ́.
Orí ẹ̀ wọ́n bẹ́ẹ̀ náà kò kéré nínú ayé.
Ọmọ Èkó. Èmi náà ti ń fọ́ o. Mo kàn lórí kò ní o.
O ti fọ́.
Mo ti ń fọ́ o.
Ìwọ náà ti
máa dìde lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Máa dìde lẹ́yọ kọ̀ọ̀kan. Èmi fẹ́ lọ tọ̀ o. Dúró, ìtọ̀ ń gbè mí gan, mi ò kàn sọ fún ẹ látàárọ̀ ni.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Èmi ní nọ́mbà èèyàn kan tó súnmọ́ aláyé yẹn bí iṣan ọrùn báyìí, àbàtì ó súnmọ́ bí iṣan ọrùn. Òun lèmi máa pè é sí pé ẹ wá o, ẹ sẹ́ẹ̀dì nọ́mbà àbàtì sé mi o. Pé màá wá pe àbàtì. Aláyé ilé ọlọ́tì tẹ fà wá sí ń kọ́. Ilé wa ti kó ń bí o, ilé tó bá dẹ̀ ti kó kẹ̀rẹ̀ kò wúlò mọ́ o, àbí báwo ni?
We divided by way of crooked. Lóhun ojú àánú fọ́ tìjà kú
Kí lórúkọ ẹ̀?
Kí ló fẹ́ forúkọ mi ṣe? Ọ̀gá, talk business.
Okay. Sorry. This no be original gold. Ka gane ko? Ba original gold ba ne. But I wan help you. But first of all, before I talk, the place where you get this one, e dey plenty ne? You fit bring more so that I fit help your life. E dey plenty.
Ọ̀gá, buy this one wey I give you first. Eléyìí kí n tó jẹ́ mo fẹ́ kúrò bí náà.
Ah, ẹ dúró náà, cool down.
Sọ̀rọ̀.
Sùúrù lérè. Haba. So bari ka gani, ka gane. Okay, no problem. I go give you 700,000.
70 million.
Ah! Haba! Ah, only here. Oh, sorry. You are 70, 70, what is wrong with you? Why you go charge me that kind money for ordinary something wey be ordinary stone? See, make I tell you, make I show you the original gold. Ah, put your hand for ground. See. See, this one, na be original gold. If you see, e heavy well well. This one, e get weight pass you. You see, na him be original gold. So no be say I dey play. But okay, I fit give you 1 million.
30 million last.
Ha! Why you too dey call plenty money like this? You like money too much, billahi lazi. Okay, I go give you 3 million.
15 million last.
I take here, take, take. What, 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 what? About Allah. Ah! You don't take am before ne? Make you behave yourself, man. Suru. See, this is thing. No be original gold I dey tell you. The original one no get this black, black thing. See am, look at, you no get black, black this thing. I just want to help you. Now, look at you now. If you dey call plenty, plenty money, if you get that kind money now, what you fit carry and do?
Olórí burúkú ni ẹ.
Ba magana olórí burúkú ba ne, na true I dey tell am, because the only thing wey you fit carry money do, na to go carry am woman, go drink alcohol, go spend the whole money. Haba. I go give you 4 million.
10 million last.
Why you are doing like this? Na help I wan help you. Why make I go down small?
7 million last. 7 million last. 7 million.
Make I ask you a question. If I give you 7 million now, what you want take 7 million go do?
Ó dà pé orí ẹ ò pé.
No be orí mi ò pé o da sauransu. Look, make I tell you true. Okay, if you like, if I wear this thing, I go put am for even line and make I return am for you. Ah, wait first, make I, no be say I no fit give you this thing. No. I fit give you, make I even drive you comot from my office. Go, last, last, if you like, I go give you 5,400,000.
Cash.
I get 400,000 naira cash. The remaining one I go do transfer for you. Take.
You get where they sell bag around here?
For outside, you go see one mala wey dey sell kiosk.
Yeah, account number.
Oh, yeah, oh, vanity. Oh, when greed claws deep, the human heart turns cold, leaving wicked dreams and the stories untold. Ọ̀kánjúwà ò dáa o. You amass wealth at the cost of souls. Ìmọ̀ tèmi nìkan ò dáa. People divided by wealth crooked. Ló mú ojú.
Bàbí o.
Bàbá àgbàlagbà.
Ó pọ̀ lé sí.
Bàbá
Kí ló wá dé tẹ́ ń pè mí, tẹ́ ń pè mí? Mo rí pọ́ ti kó yín lọ sẹ́wọ̀n ni. Àbẹ́rẹ́ pé àbàtì fẹ́ gbàbẹ̀ sá lọ ni.
Aláya ní ká ṣe jẹ́jẹ́ ni.
Gbogbo ẹ̀ náà rí ẹ̀ tí ẹ lé. Ẹ mọ fàájì ṣe. Bó ẹgbẹ́ mi ṣe padà á sì yí ẹ ti pa bí tébù mẹ́rin pọ̀. Ẹ lé o.
Aláyé.
Mo kàn fojú líle wò yín, ẹ lé rárá.
Aláyé, kò rí bẹ́ẹ̀, àákàn ní káwọn náà ṣe kí ni ẹ̀ka kan gentle ká má lọ kọjá àyè wa ní aláyé.
Ẹ kó yá bàtì kéré.
Ẹ ti gbé wa débẹ̀.
Ẹ kó yá mi kéré.
Bàbá tó bẹ́ẹ̀ á lè kó yẹn kéré o.
Owó wà ńlẹ̀, ìwọ wá níbà yìí.
Wàláì. Tuwálé ẹ kó bẹ́ẹ̀ lọ.
Ẹ gbọ́ mi. Ìgbẹ́ ẹ tiẹ̀ kó yọ mi kéré.
Bàbá àtó bẹ́ẹ̀.
Èmi àbàtì.
Tuwálé olúwa.
Bàbá tìbà.
Olúwa rẹ̀ bàbá mi ó pọ̀.
Bàtì bàtì fún gbogbo wọn tá.
Ó yára Ọlọ́run.
Ọ̀ní ṣoríire.
Abatinú.
Ó yẹ di 100 bridge.
Ẹ abatinú bàbá o.
Ẹ má jẹ́ kó pariwo.
Kò sí èrè aláyé.
Lẹ́kọ̀ọ́ ẹ báyìí kó pariwo, jókòó, wọ́n jókòó tẹ̀. Ẹ báyìí kó pariwo. Pápá bá fọ́gò lórí ẹ̀ tó bá pariwo bí o.
Tuwálé olúwa rẹ̀. Tuwálé olúwa rẹ̀.
Ìwọ.
Jayé jù.
Ń fẹ́ yín sí. Ń fẹ́ yóò ti lówó ń fẹ́ yín. Ẹ wo owó lè iṣẹ́ gbọ́ mi. Àti tí mo jẹ́ tẹ́lẹ̀ o. Àti gbogbo fàájì tọ́wọ́n tèmi ṣe. Àti gbogbo fàájì tọ́wọ́n tó wà ń bẹ̀ yẹn ṣe. Àti gbogbo fàájì táǹtì tó jókòó dọ́kọ̀ ẹ̀ tó ń bọ̀. Àtòun àtọkọ ẹ̀ gbogbo fàájì tó máa ṣe. Mo sanwó gbogbo ẹ̀. Èyí tó bá kù tí ẹni kò rí mi lálẹ́.
Wo sọ pé mo sọ fún ẹ.
Owó wà lára ẹ̀. Obìnrin àtowó. Ó ti ń yí. Ó yí fábàtì. Ó yí. Ó dàbọ̀ pé gbogbo yíyẹn náà ló wá wọ̀ bàtì lórí.
Ó yá bàbá o.
Ẹ gbọ́ mi o, ẹ gbọ́ mi. Bá ṣe ti sọ tẹ́lẹ̀ o, ẹ gbọ́dọ̀ padà síbẹ̀ yẹn o. Ẹ má padà síbẹ̀ yẹn o. Ìwọ ló pè mí kẹ́. Tó bá dalẹ̀.
Bẹ́ẹ̀ni aláì.
Ó pè mí ẹ́, a tún ní pàdé.
Ó yá nà, abatinisẹ̀, abatinisẹ̀, olúwa mi o.
Abatinisẹ̀.
Lẹ́ẹ̀kẹsẹ̀ náà
Owó wá. Mi báyọ̀ mi gbá mi báyọ̀ fowó
ṣe tó bá yẹ pé ibi tá a ti ń gbẹ́ kọ̀ǹga lọ ṣé
Owó wá. Owó wá.
Kí ló sọ?
Owó wá.
Ẹni tó ti yó.
Ẹ wọ́n kọ́ ṣẹlẹ̀ ní 30,000 kẹ́rin náà tẹ̀ pé.
You amass wealth at the cost of souls. Ìmọ̀ tèmi nìkan ò dáa. People divided by wealth crooked. Ló mú ojú àánú.
Tádíà, ṣe bí mo ti ṣe gbogbo ẹ lálejò, kí ló ń tẹ̀lé mi kiri fún? Ta ni ẹ?
Máwẹ́ná lorúkọ tèmi. Ọmọ Togo ni mí. Ilẹ̀ Haúsá ni mo dàgbà sí. Mo dẹ̀ gbọ́ Yorùbá dáadáa. And I also speak French and English fluently.
Báwo ni gbogbo orí burúkú tó sọ sílẹ̀ yìí, báwo ló ṣe kọ èmi? Ta ni ẹ sẹ́, kí ló ń tẹ̀lé mi fún?
Abati. Ibi tó ti mú gold tó wá tà fún Malam, ó yẹ kó ṣì kù níbẹ̀. Báwo la ṣe fẹ́ wá èyí tó kù? Kánà kalona.
Gbogbo ọ̀rọ̀ tó sọ sílẹ̀ pátápátá ni mo gbọ́. Ọ̀pọ̀lọ́ dẹ̀ pọ̀ nú ọ̀rọ̀ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ máa fẹ́ kí ìwọ náà gbọ́ mi. Èmi àbàtì bàbá àtìbà bàtìbàtì fún gbogbo àwọn ọ̀tá mi. Má dà mí o, má dà mí o, nítorí tó bá dà mí, má pa ẹ́, má wá wá gbogbo àwọn tó tàn sí ẹ, má pa gbogbo wọn. Bó máa ṣe rí nìyẹn o, má dà mí o.
Àwa ò kí ń dáyàn níbi tí mo ti wá. Now, tẹ́ ti gbà pé ká jọ ṣiṣẹ́ papọ̀. Kémi máa lo ọgbọ́n àtinúdá tèmi. Kẹ́yìn dẹ̀ máa lo influence yín àti agbára nínú ìlú yìí. Ṣùgbọ́n kó má lọ jẹ́ wípé wọ́n tún ní alágbára míì tó dàbí tiyín nínú ìlú yìí tó máa dí wa lọ́wọ́.
Ẹ wọ̀ nínú ìlú yìí kò sí ọmọ náà, ẹyọ kan ni, bẹ́ẹ̀ ni ẹyọ kan ni nínú ìlú yìí. Ọlọ́wọ́ ti dà wojú èmi àbàtì bàbá àtìbà bàtìbàtì fọ́wọ́n ọ̀tá mi. Ẹni náà máa kú ni, kò sọ, kò sí ẹni náà, kò sí ẹni náà, kò sí ẹni náà. Ẹ̀mẹ́ta ni mo sọ nítorí ó dá mi lójú tó lè wojú àbàtì nínú ìlú yìí. Ikú dé.
Okay. Nísìn, mo máa need kẹ́ bá mi wá ẹni tó gbéṣẹ́ fáwọn guys yẹn. Ṣé mọ̀ wípé lóòótọ́ ẹ ti fi owó distract wọn, ṣùgbọ́n ẹni tó gbéṣẹ́ fún wọn á sì wá ọ̀nà láti hire àwọn guys míì láti wá gbẹ̀bẹ̀ yẹn. And tí more people bá ti ń get to know of that place, wọ́n lè discover gold. Tí government bá ti gbọ́ sí i, ó ti di nǹkan ìjọba nìyẹn.
Ṣò fẹ́ gbọ́? Ẹni tí bá bá nídìí kànga yẹn tí ò bá ń ṣe látọ̀dọ̀ tèmi máa pa. Kó jẹ́ pé ìjọba gan ló rún ẹni náà síbẹ̀ máa pa. Èmi àbàtì ni mo sọ bẹ́ẹ̀. Níṣẹ́ mo gbọ́ ẹ.
Good. Ẹ máa wá wá ẹni tó gbéṣẹ́ fún wọn lọ. Táwa bá ti wá rí i, àwa máa wá wá wàhálà lé lọ́wọ́.
She's a woman. Ètè obìnrin. She's a woman. Ètè obìnrin. Ẹni ọgbọ́n ló mọ́bìnrin múlẹ̀, ọjọ́ obìnrin máa wò ló ń bàjẹ́ o. She's a woman. Ètè obìnrin.
Ẹ wá, ta Ni máa ṣàǹfààní tó ní kọ́ gbẹ́ kànga síbi. Ta ló lórí burúkú tó ní kọ́ gbẹ́ kànga síbi? Wọ́n wá bí báyìí. Ayé ẹ̀ bàbà jẹ́ mo ní kọ́ wá bí báyìí. Ìwà títa kò ní da fún bàbá yìí. Wọ́n á bọ́ síbi wá síbi bọ́ sọ bá síbi. Bọ́ sọ bàbá yìí.
Ẹ ní sùúrù, Àbàtì.
Àbàtì tí wàá kéré ni. Ìwọ kọjá níwájú àbàtì bàbá àti bà ó lè kí mi. Ó yá wẹrẹ ní.
Mo kí yín. Mo kí yín, mo ní Àbàtì, ẹ káàárọ̀ o.
Ẹ orí pé mo kó ewé sétí ni. Olórí burúkú ni ẹ ní. Bó wàá nu ẹgbẹ́ ẹ ní.
Ẹ má calm down.
Èpè ló máa pa ẹ́ kí bàbá yìí calm down. Ta olórí burúkú tó ní kó gbẹ̀ kànga síbi?
Olórí burúkú, ṣé inú àbá náà lórí burúkú yẹn wà?
Ó mọ̀ ni.
Mi mọ̀.
Bàbá yìí ní olórí burúkú náà. Èpè ló máa pa wọn ọ̀run ẹ. Èmi àbàtì ló ń mú báyìí, ló ń ṣe báyìí. Tí bá gba ẹ left, òní ló gba right. Mo ní ta olórí burúkú tó gbẹ̀ kànga síbi?
Ẹ ní sùúrù, ẹ jọ ìyá màmá ẹlẹ́kọ̀ọ́kọ́.
Wọ́n lè bá mú chẹ́ńjì inú ilé ni.
Olórí burúkú ni wọ́n ni. Ó dẹ̀ wò mí látara, mò ń béèrè pé ta ló gbẹ́ kànga.
Ẹ má bínú sáà, mi ì mọ̀ pé gbọ̀ngàn gbé kànga sí ibẹ̀ yín wá rẹ̀ kan ni.
Ẹ̀kọ́ tó bá pàyà láyà ẹ̀. Wàá rí bàbá ẹ̀.
Akínwálé, wá ní súnmọ́ mi ní àhín.
Ṣé ẹ̀yin lẹ ní kọ́ gbẹ́ kànga síbẹ̀ yẹn? Àìtẹ̀sẹ̀ yìí ò dáa. Nínú ìlú mi, nínú ìlú tẹ́mi àbàtì, bàbá àti ìbá wà. Ẹ sanwó lẹ̀, ẹ ní kọ́ gbẹ́ kànga. Ẹ rí mi tán o, ẹ ti rí mi tán.
Akínwálé, kémi ò sanwó fún ọ ńgbà mo nílò omi tí omi ń jẹ mí ń yà, tí mo sì sára jọ pé kí wọ́n bá ń gbẹ́ kànga kí n lè mọ́ rómi lò, ó pé tí wọ́n á san irú owó èwo wa nù lówó tó yẹ kí ìwọ gan bá ń san kan fi gbẹ́ kànga fún mi.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí gan kò yé mi mọ́. Ẹ sọ̀rọ̀ bí ẹni pé kò ń ṣe ilẹ̀ ní kọ́ gbẹ́ kànga, bí ẹni pé èèyàn fún yín iṣẹ́, ẹ wá ní kọ́ èèyàn gbẹ́ kànga fẹ́ nìyẹn. Ṣé ẹ̀yin lẹ ní kọ́ gbẹ́ kànga yìí?
Alẹ́ mi mo pé wọn ò gbẹ́, èmi gangan mo pé wọn ò gbẹ́.
Ẹ̀yin lẹ ní kànga yìí? Mo mọ wá ti fi ń béèrè o. Ìjẹta tí mo kọjá ń bí, mo rí àwọn ọmọkùnrin kan tó ń gbẹ́ kànga yìí. Mo rí wọn. Ìsìn mo rí wọn mọ́. Kí ló wá ṣẹlẹ̀?
O ṣeun.
Kí ló ṣẹlẹ̀?
Ayé èrò dà ibi tó ti gbè mí jà náà rè. Àwọn tí mo gbéṣẹ́ fún wọ́n dé yìí, wọ́n ṣiṣẹ́ hàn súkẹ́súkẹ́ débi tó rí wọn ni mo bá rí wọn mọ́. Láti jẹ́ta wọn ò padà rí kankan nù wọn. Ọlọ́run ló pé kí n mọ́ tí kò wó fún wọn. Bí wọ́n bá ṣe yàn ń jẹnu, wọn ò rí wọn kí wọ́n padà wá parí rẹ̀ ní o.
Iṣẹ́ tẹ fún wọn.
Àbó rí wọn.
Ọwọ́ sílẹ̀ wọn padà wá síbí.
Wọn ò wá o, wọn ò rí wọn o. Wọn ò rí wọn.
Ṣó lórí burúkú ni wọ́n ni?
Tọ̀. Mọ̀ pé àwọn ọmọ ṣe wọn fẹ́ ṣẹ́ ṣe. Wọn fẹ́ ṣẹ́ ṣe.
Ẹ fún wọn níṣẹ́, ọ́fíìsẹ́ lẹ̀ wọn ò dẹ̀ padà wá.
Wọn padà wá.
Ọwọ́ fi kànga ẹ̀ lẹ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ ti fún wọn lówó? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má fún wọn lówó. Ẹ má fún wọn ní owó. Èmi àbàtì má lọ mọ́ wọn padà síbí, wọ́n á parí iṣẹ́ yìí. Ẹ dẹ̀ yẹ kó parí iṣẹ́ ìkẹtọ́ fún wọn lówó, ṣẹ́ gbọ́ mi?
Kó lóhùn kígbe.
Ó kéré gan, ó dà máa jọ ẹ lójú, máa sanwó ẹ̀. Máa sanwó ẹ̀.
Jàgídíjàgan tó
Àwọn máa wá, èmi mo sọ bẹ́ẹ̀, ọmọ wá. Ẹ ṣe, ọmọ wá.
Ọ̀kàrẹ̀, Akínwálé, ọ̀kàrẹ̀ wíwọ̀n retí o. Dákun bá ń wọ́ wá o. Obìnrin ṣe pàtàkì fún mi. Wọn ò fẹ́ ṣẹ́ẹ̀ṣe. Ẹni mú wọn wá náà gan, àárò òun náà.
Arúgbó ló ní ibẹ̀ yẹn. Ah, ọ̀rọ̀ àwọn arúgbó yìí dẹ̀ máa ń le gan-an. Because mo wà very sure pé wọ́n sì máa lọ hire àwọn other people tó máa wá gbẹ́bẹ̀ yẹn. And when those people get there, kò sí bó ṣe ní mọ nǹkan tó ń go on níbẹ̀ yẹn. Kùdì yẹn máa padà bọ́ mọ́ wa lọ́wọ́ ni.
Gbogbo àwọn ìwà tí ó yẹ kóbìnrin máa hù, ọwọ́ ẹ̀ ló wà. Mo fọṣọ, mo sá, o tún ní kí n wá kà. Kí ni gbogbo àwọn ìwà pálapàla yẹn? Ẹ jẹ́ ìrora ìṣẹ́wó. Má bẹ̀ mí, má bẹ̀ mí, kò gbẹ́nu dání. Gbẹngbẹlẹ́kù ni ó dà pé nǹkan ṣe ẹ ṣá. Ṣé èmi ni kí wọ́n á gbọ́mọ?
Ló ń pé. Bá ló ń pé.
Ẹ káàárọ̀ ìyá mi. Àwa nìyẹn.
Kí ló tún dé láàárọ̀ kùtùkùtù pẹ̀lú àtayá rẹ̀ yìí náà ń gbọ́?
Èmi mo fọṣọ, mo bá a sá.
The next ó tún ní pé kí n tún wá kaṣọ. Mo gbọ́ ọmọ dání, ẹ ṣáà pé mo ń tọ́jú ọmọ. Mo ti sóúnjẹ fún láàárọ̀ yìí lórí pé mo gbọ́ ọmọ dání, ó dẹ̀ ń fọmọ gbá mi.
Ó lè rí báwọn níbi olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. Ẹ̀rín bòun bá ń ṣèkà kí wọn náà mọ̀ sí.
Ó ti fẹ́ mú mi di amúnisìn.
Alẹ́ Álíkù ọmọ rẹ náà ló gbé dání. Ẹ mọ̀ ṣe sùúrù, ìwọ náà wọ́n mọ̀ gbọ́kọ̀ rẹ lẹ́nu mo ti máa ń wí fún ọ. Ó ta wọn lẹ́nu mọ́. Tó bá ti ní oṣù náà ni o mọ̀ ṣe.
Mo fún lówó pé kó ra kínní, ẹ wò, ó fọ ni ló tó fẹ́ lò fọmọ fún mi.
Ẹ ṣe bí mo ní àmàlẹ́ jà, ẹ má bára yín jà mọ́ o, ẹ má jà o.
Ọjà rẹ ibo lẹ wá lọ ìyá mi?
Mo mọ̀ ní sọ̀rọ̀ ajé mọ̀ ni oníbàárà mi kan ní. Bẹ́ẹ̀ ní abúlé Adúlókò àtàná báyìí ní ti ń pè mí, ó yẹ ní ti gbẹ́kọ̀ ìlọ fún un ni mo ní sáré gbé lọ ní ìsìn kó tó di pé yóò pẹ́ jù.
Adúlókò wá jìnnà, ó jìnnà, ẹ fẹ́ wọkọ̀ ní báyà bíbò?
Ọkọ̀ bíi bó bàbá ló ń pé èrè ló ní bẹ ní ẹ̀kọ́ orí mi tí n tún wá mọ̀ fowó wọkọ̀. Ìrìn ṣẹ́ṣẹ́ṣẹ́ nísìnyí ń gba oko etílé tí Àlàbí ń dá.
Àlàbí.
Gbà ń bá fi gbà ṣẹ́ṣẹ́ṣẹ́ṣẹ́ wọ́n já bẹ́ẹ̀.
Jìnnà náà. Ó dà, ẹ má pẹ́ ìyá mi. Ẹ rọra yàrá. Àá tọ́jú ẹ. Ìgbà tí ò mú gbó tí wọn ọ̀dẹ̀ bá mi ṣe kò ní tọ́jú ọmọ fún mi. Iṣẹ́ ṣebí iṣẹ́ náà ni mò ń ṣe yìí.
Kò sí wàhálà, ó náà mo tọ́jú.
Eléyìí ṣé ìyàwó leléyìí àbí sunwó náà?
Mo ti ní kẹ́ ẹ wá gbé e.
Láíláí yé má Ṣé tí ò fẹ́ yé ẹ̀ṣà?
Mo ní ẹ wá gbé e.
Mò ń sọ̀rọ̀ òde ń gbómi lẹ́nu, ṣé tí ò fẹ́ yé ẹ̀ṣà?
Owó ti pè báyìí nìsín.
Gbogbo nǹkan tó bá mi fà máa dẹ́ padà sílé bàbá ẹ̀ o. Wọ́n bá mi di ẹni. Má bẹ̀ mí pé mo kàn fọṣọ lásán inú ń bí mi. Mo tún fọṣọ, o tún ní sá inú dẹ̀ sì ń bí mi náà.
Mo ti ní kẹ́ ẹ wá gbọ́ ọmọ kẹ́ ẹ kúkú jẹ kẹ́ ẹ jẹ́ nǹkan tí mo fẹ́ fọ̀. Tó bá yẹ pé mo fọ̀ kò ní sáré.
Ìyẹlẹ́kọ̀ọ́.
Tánu.
Èmi ni.
Akínwálé. Ṣé ò sí?
Ẹ kó bá a má sí ni.
Ọ̀fẹ́ rẹ̀ kọ́.
Àlọ́ kó lóhùn kígbe lábàtì.
Inú mi dùn pé gbogbo aṣọ tí mo rà fún ẹ ló ṣe rẹ́gí lára ẹ̀. Bá tó fẹ́ aṣọ sí jẹ́ kí n mọ̀ pé a ti bẹ̀rẹ̀ business wa báyìí.
Ẹ wọ ẹ fi ọ̀rọ̀ aṣọ sílẹ̀. Èmi ò mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ló máa pa obìnrin yẹn ni. Mo kàn sọ pé ká mú wọn kúrò lọ́nà. Èmi ò mọ̀ pé ó tó léwu pé kẹ́ ló máa pààyàn. Mi ní kẹ́ ló pààyàn.
Kí ló ń sọ, kí ló ń sọ? Ṣebí wọn náà ló sọ fún mi pé ẹnikẹ́ni àbọ̀ ohunkóhun tó bá máa dí wa lọ́wọ́ ká yanjú ẹ̀. Mo dẹ̀ rí pé obìnrin tá à ń sọ̀rọ̀ yìí máa dí wa lọ́wọ́ ni mo fi pa. Ó ṣe wọ́n ń dùn ẹ́, ṣé wọ́n ló pa ni? Èmi mo pa.
Èmi ò mọ̀ pé máa lọ máa pa wọ́n ni. Èmi rò pé máa kàn gbé wàhálà lé wọn lọ́wọ́ tí wọ́n fi ní ráyè gbogbo bẹ̀yẹn.
Ìkọ̀kọ̀ náà là ń sọ, ìkọ̀kọ̀ náà là ń sọ. Ó mọ ìwọ mọ̀ pé ikú wàhálà ni ikú ni. Ikú ni mo gbélé lọ́wọ́, wàhálà dẹ̀ ni ikú. Wàhálà àti ikú jọ wà ní. Kò yẹ ká máa sọ gbogbo eléyìí mọ́ báyìí. Ilé ìkólẹ̀ ká máa sọ. Wo jígà ti wà ńlẹ̀, gbogbo nǹkan tó fi ń gbẹ́lẹ̀ ti wà ńlẹ̀, ṣọ́fẹ̀. Bá ṣe máa lọ lálẹ́ ní, bá ṣe máa lọ lóru, tá máa bẹ̀rẹ̀ iṣẹ́, tá máa kó gbogbo nǹkan tá fẹ́ kó ni mo fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀.
Ṣe rí lórí ká lọ gbẹ́lẹ̀ lóru, ìyẹn ò lè possible because kò sí bá ṣe máa lọ gbẹ́lẹ̀ lóru tí àwọn kọ̀ọ̀kan nínú ìlú ò ní mọ̀ sí. A lè rí àwọn kan tó ń bọ̀ láti ìta, wọ́n máa rí wa. Then sound pé à ń gbẹ́ ilẹ̀, àwọn kan máa gbọ́ sí i. Nǹkan tí mo feel pé A need láti ṣe meeting pé
Ìdààmú ilé, ìdààmú oko.
a need láti wá èèyàn kan kúnra wa.
She's a woman.
Ọkọ ìlú.
Àwórìndé.
Àwọn àpẹẹrẹ tí mò ń rí ò dáa rárá. Kò bójú mu. Àwọn ọ̀rúnmọlẹ̀ jẹ́ mọ̀ pé àjálù ńlá kan fẹ́ ṣẹlẹ̀ ní ìlú wa yìí. Bẹ́ẹ̀ni, àjálù ńlá yìí yóò sì lágbára débi pé ọmọdé ò kú, àwọn ọ̀dọ́ wọn mọ ràrìn rà. Bẹ́ẹ̀ni, bí ohun burúkú bá ṣe ń já lóhun burúkú ní ohun burúkú ó mọ̀ já lóhun burúkú.
Àwórìndé, o ṣeun. Àmọ́ ìwọ náà mọ̀ wípé àwọn ọmọdé àti àwọn ọ̀dọ́ ìlú yìí, àwọn ní ògo ìlú yìí, a sì gbọ́dọ̀ lajú sílẹ̀ kí nǹkan aburú ó ṣẹlẹ̀ sí wọn. Kí ni tó lè jẹ́ ọ̀nà àbáyọ?
Ká dúpẹ́ lọ́wọ́ Elédùà.
Elédùà ṣeun.
Ká sì dúpẹ́ lọ́wọ́ àwọn irúnmọlẹ̀.
Irúnmọlẹ̀ ṣeun.
Tí wọ́n jẹ́ kó yé mi pé bẹ́rù bá kòkè tó kọlẹ̀, ó tún níbì kan àgbékà. Ètùtù lọ́la ṣe o.
Ètùtù.
Bẹ́ẹ̀ ni, ètùtù ọlọ́jọ́ 7. Á pèlè ètùtù ọ̀hún pẹ̀lú àwọn nǹkan mèremère oríṣiríṣi bí ìgò oyin, ìgò epo, màálù mẹ́rin, màálù tó funfun. Á tún wá wá màálù tó dúdú kan sí, gbogbo rẹ̀ ó jẹ́ márùn-ún. Bẹ́ẹ̀ ni, ọkọ ìlú. Pẹ̀lú àgbò funfun tó tóbi méjì.
Ó tún lágbò nínú.
Bẹ́ẹ̀ ni o. Bá a bá ti wá ṣe gbogbo ètùtù yìí tán lọ́jọ́ 7. Àmọ́ láàrin ọjọ́ 7 tá a bá ń ṣètùtù yìí, tá à ń kéde kó dẹ̀rọ̀ sínú ìlú, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde o látàgò 7. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọjú, bẹ́ẹ̀ sì lẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ gárùn. Bàbá rẹni tó dọrùn rẹ̀ wò, ó dẹ̀rọ̀ ètùtù.
Awórìndé, bí ìgbà wo wà la lè ṣe gbogbo nǹkan ètùtù tó kálẹ̀ yìí?
Ọkọ ìlú. Bẹ́ẹ̀ náà mọ̀ pé omi gbóná ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ ò sì gbọ́dọ̀ pẹ́ sà kéèké ní kọ́mọ́nkóbó ni o. A gbọ́dọ̀ tètè bẹ̀rẹ̀ ni.
Ó dà, kò burú. Èmi ò mọ̀ bí mo ṣe máa wá owó àti àwọn nǹkan míì tá a tún fẹ́ fi ṣe ètùtù yìí. N ó gbìyànjú bí gbogbo rẹ̀ bí ó ṣe pé, n ó sì pè ọ́, yóò jẹ́ ṣíṣe ní kíákíá.
Àmọ́ ọkọ ìlú, ìjáfara léwu o. Ẹja tètè ṣe o, ẹja tètè ṣe o. Eṣinṣin tí ò gbọ́ kìlọ̀, òun ní bòkú wọ sàárè o.
Ó dà, ó ṣe Awórìndé, ó ṣe o, bá ń kílé o. Màálù dúdú, màálù funfun, ó tún ní àgbò nínú, ìgò oyin. Kò burú, àwò ń ta ṣe sí.
Lónílé àtọkùnrin àtobìnrin o, baálẹ̀ ìlú yìí òun rè rán mi sí yín o. Ṣe kẹ́ ẹ farabalẹ̀ o, kẹ́ ẹ gbọ́ wọn wí o. Wọ́n pé lọ́la ọlọ́la yìí ìṣèdè máa bẹ̀rẹ̀ o. Látàgò 7 díjọ́ kejì.
Kípa yẹn.
Ọjọ́ 7 la máa fi ṣe o. Ẹni máa lo kónú yín, ẹ tètè wọlé o. Ẹni máa rodò, ẹ tètè wọlé o. Ǹjẹ́ gbọ́ mi? A máa ṣe tutù lù ú. A fẹ́ bọ̀ àwọn alálẹ̀. Ikú ọmọdé ìyẹn dígbó. Àgbàlagbà ìbá máa kú kọ́ máa tẹ̀pà jẹ́ jẹ́. Látago 7 tílẹ̀ máa fi mọ́, ẹ máa lọ bí kọ́kọ́ o.
Fún ọjọ́ 7.
Bá a wà.
Ẹni bá ń tajà nǹkan ṣé òun ní jẹun?
Ẹni bá ń tajà nù yín, ẹ tètè wọlé o. Torí bí mo wí ire, ẹ máa yín mú. Bí ń wí ire, ẹ tún yín mú.
Àmọ́ eléyìí mo wí, baálé rìn rán mi o. Kéré o, lónílé o, lálejò, lọ́kùnrin àti lóbìnrin o, ẹ̀bọ̀ bí.
Èmi mà ti wà ń lù tèmi.
Baálẹ̀ ní ewé yóò.
Wàhálà baálẹ̀.
Látọ̀lá lọ, fọ́jọ́ 7, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ bóde o. Mo wíra mi wíre o.
Màá pè ẹ́ padà jàre.
Bí mo wíre ẹ̀yìn mú. Bí mi ò wíre
Èmi ti wà ń lù o.
ẹ má bóde o.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kúlé.
Yes sir.
Sorry. Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ Jọládé.
Ẹ ṣeun.
Báwo lára báyìí?
Ah, Olúwa ṣeun, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ti feel better. But mo ṣì ń lọ sí hospital lọ́la. In fact, tí mo bá ti kúrò níbi iṣẹ́, màá sáré gbé lọ sí hospital kó lè continue treatment ẹ̀.
Ah, time tẹ́ ń sọ yẹn, tó bá máa fi di lọ́la ilẹ̀ á ti ṣú o, tẹ́lẹ̀ ẹni tẹ́ bá máa dé láti ibi iṣẹ́.
Time yẹn náà.
Ah, torí òun ni àwọn òṣìṣẹ́ baálẹ̀ sọ kọjá lọ nísìn. Wọ́n ní tó bá ti di aago 7 lọ́la, wípé ìséde wà, ẹnìkan kò sì gbọ́dọ̀ jáde.
No, no, mo ṣáà rí tó ń sọ̀rọ̀ lọ́nbẹ̀ yẹn, tèmi tẹ̀ ń bá bọ̀ ò jẹ́ kí n tẹ̀rí tẹ̀ rò. Wọ́n ṣe máa sọ bẹ́ẹ̀ yẹn torí kí ni wọ́n tún ti bẹ̀rẹ̀ again? Ah, ẹ máa ní ìséde wa, ìséde wa fún 7 days.
7 days ní ọjọ́ 7 níséde yẹn fi wà.
No, so wọ́n máa ní kí èmi àgbọ̀mọ́ tèmi lọ sí hospital. No, ẹ̀yin ò lè ṣeé ṣe. Ah, ṣé àwa pa gbogbo nǹkan tì torí pé wọ́n fẹ́ ṣe ìséde ni? Èmi mo ti gbọ́, èmi á gbọ́ ọmọ tèmi lọ sí hospital, kankan dẹ̀ ní ṣẹlẹ̀.
Ìṣẹ̀ṣe ni.
Kọ́ má ṣe bẹ́ẹ̀ fẹ́ mi. Èmi mo ti gbọ́,
Ìṣẹ̀ṣe ni. Tàwa aráàlú náà ni.
Ló mú ojú àánú fọ́ tìjà kù láì
mo ti gbọ́, nípa àṣẹṣe tì. Tí mo bá ti ń lọ lọ́la, kán wá stop.
Ah, bó wá ni.
Ṣé bá tíjọ́ tàtọ̀rìn àti balẹ̀ jẹ́ adẹ́tí bọ̀nà jẹ́. Ìfẹ́ ti fọ́ dàgbé, ìkà ti di mọ́líkì o. Ó di mọ́líkì. Ẹni àgọ́ tí kọ́ ọ̀jọ̀gbọ́n lọ́pọlọ lọ́pọlọ. Inú ni yóò bá dárò, inú ni yóò bá múlẹ̀ o. Greed poison spread. It echoes deep, leaving souls in shadows with promises to keep. Oh, ọ̀kánjúwà ò dáa. You amass wealth at the cost of souls. Ìmọ̀ tèmi nìkan ò dáa. We divided by wealth crooked. Lóhun ojú àánú fọ́ tìjàkù láì wẹ̀yìn wò. Ṣé bẹ́ẹ̀ tí jọ pàtọ́rin ẹ ti balẹ̀ jẹ́ tí bọ́nà jẹ́.
Ilé méje apá ọ̀tún, ilé méje apá òsì, ilé méje iwájú, ilé méje tẹ̀yìn. Àsùnmáparadà ní tigi àjà, àsùn fọ́nfọ́n ní tẹ̀fọ́n. Kẹ́ ẹ̀ sùn fọ́nfọ́n ní o. Bá aago 8 ò bá lù, kẹ́nikẹ́ni ó mọ̀ tají. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ tó. Àbàtì, ó yẹ mọ́ bọ́.
A ní ẹ pàdé mi, ẹ mọ̀ bọ̀. Ó yá, Àbàtì Adébísẹ́mọ̀sí àgbọ̀lẹ́ ní Yorùbá ń pè. Ó yá, mú jígà kan mú sọ́fẹ̀.
Sọpá àti ẹ̀rọ ni èwo labàtì mú sọ́bẹ̀ kó mú ṣígà, sọkùnrin kọ́ nìwọ ni àjọ máa gbẹ́ga, àjọ máa gbẹ́ ni.
Èèwọ̀ ni àwọ̀ ìmújígà ló tún fẹ́.
Àwo ṣéfẹ̀ la wà táwọn ò ní mú jígà? Báwo ló ṣe kàn mí báwo wà wá wá business là ń ṣe o, gbogbo wèrè yìí business eléyìí o.
Abati, calm down now. Eh? Ó dáa, ìgbà tí wọ́n àwọn ti sọ pé àwọn ò lè bá wa.
A ní àwọ̀ ìmúsọ́fẹ̀ ló tún fẹ́.
Báwo ni ẹ ṣe kàn mí báwo mú sọ́fẹ̀?
Àwọ̀ gbọ́dọ̀ di sọ́fẹ̀ mú.
Ṣáwo náwó ni.
Àwo náwó.
Ó sọ wá onífẹ̀ ṣẹ́fẹ̀ níbí ni.
Ó ti tó, stop shouting.
Gbogbo bí nífẹ̀ẹ́ o. Gbogbo bí ilẹ̀ fẹ̀dé náà nífẹ̀ẹ́.
Abati, bóyá tẹ bá wọnú ẹ̀ tẹ̀ ń gbé, kí mi náà mú ṣọ́bẹ̀ ọkọ̀ tó máa.
Irọ́ ni, gbogbo alájọ máa gbẹ. Gbogbo alájọ máa gbẹ.
Sọ̀rọ̀ mi ò yí ọ ni. Anáwó ìgbẹ́lẹ̀ èèwọ̀ ni.
Kò yẹ kó rí báyìí o, ìwọ dẹ̀ ló kọ̀ sí ẹ o. Ìwọ ló kọ̀ sí ẹ o.
Ó yá, ẹ gbé wá, ẹ jẹ́ kí mi ò bá yín gbéná dání.
Ẹ jẹ́ àṣe nǹkan tá a máa ṣe, kò ní gbogbo ilé tá à ń ṣe.
Àwo ìgbẹ́lẹ̀ wo pẹ̀lẹ́sẹ̀ kan. Àwo ìgbẹ́lẹ̀, àwo ń di ṣọ́fẹ̀ mọ́, àwo dẹ̀ mọ́ owó ná, àwo mọ́ owó ná.
Abati, is okay now.
Inú rẹ̀ le ni.
Ṣé kí n bọ́ sínú ẹ̀ náà? Ó ti tó. Ẹ jẹ́ àṣe nǹkan tá a ní ṣe ká kúrò níbí báyìí.
Arákùnrin, inú rẹ̀ mọ̀ lé o.
Ẹ wo, ẹyin náà ti tó o.
Ẹjọ́ tó ọ̀ràǹdà sẹ́jọ́ mi wá ni. Ngbò ló ti tó ń bí tó ló ti tó lọ́hùn tí ó dẹ̀ tó lọ́dọ̀ tiẹ̀ náà, bó ni ó ṣe tó ń bí.
Ṣé kí mi náà wá sí?
Ṣe rí eléyìí tí gbogbo wa ń gba gbogbo rẹ̀ bí ẹni gbàgbọ́ ọtí. Èmi ò mọ̀ fẹ́ ká mọ̀mọ́ jẹ́rìí ara wa o. Ẹ jẹ́ kí mi ò gbé wúrà ìsọdọ̀. Ń bẹ́ẹ̀ mọ̀ pé babaláwo lèmi, kò sẹ́ni tí ó sọ̀spẹ́ẹ̀tì mi. Torí kíní tẹ̀ ń wò tí ń bẹ lọ́wọ́ wa yìí, àwọn ọlọ́pàá ò mọ̀ gbọ́dọ̀ mọ̀. Ẹni wọ́n bá ka ẹyọ kan rẹ̀ mọ́ lọ́wọ́ yóò ṣẹ̀wọ̀n jọba o. Ẹ já rò dáadáa o. Ẹ sì mọ̀ pé awo lèmi ló jẹ́ ní ẹ jẹ́ kí mi ò gbé dání sọ́dọ̀ mi, kò sí ohun tí ó ṣe é.
Babaláwo, tó bá wà lọ́dọ̀ èmi, kò sí nǹkan tó máa ṣe. Kò sí nǹkan tó máa ṣe.
Ìjọba bá ka mú ọ lọ́wọ́ ńkọ́? Awo ìbọn ìṣẹ̀wọ̀n ló tún fẹ́. Awo ìṣẹ̀wọ̀n, ẹ jẹ́ àmọ́ tá à ń ṣe o.
Wọ́n máa pọ̀rọ̀ ara pọ̀rọ̀ fúnra yín. Ẹ̀wọ̀n tí mo lọ gbẹ̀yìn, awo márùn-ún ló wà nínú ẹ̀wọ̀n pẹ̀lú mi. Awo márùn-ún.
Bó bá yẹra wò lẹ́wọ̀n, gbà bí mo ṣe sọ fún wọn ìsáwò.
Ìsáwò.
Ẹ ní sùúrù náà, ẹ gbogbo ilé tẹ̀ ń ṣe ní irú time tàwa yóò necessary. Solution ló yẹ ká wá. Bàbá, ó yẹ kẹ́ mọ̀ pé ẹ lè gbé kínní sọ́dọ̀. Abati, even you can't keep it now. Kò síyàn tó máa trust ara wọn nínú gbogbo wa táwa ń bí báyìí. Ah, let me just think about something. Ah. Ah. Ẹ ní sùúrù. Ṣebí sàárè èèyàn lélẹ̀?
Sàárè ìyá ẹlẹ́kọ̀ọ́ nù.
Ìyá ẹlẹ́kọ̀ọ́.
Ìyá ẹlẹ́kọ̀ọ́. Ìyá tó ní kànga tá à ń gbá gbogbo eléyìí jáde láti inú ẹ̀.
Ó ń jọ pé ó fi dá náà ni o, because at the end of the day, tá a bá gbé kinní sí i, tá a gbé bẹ̀ yẹn, a lè máa tọ́jú gbogbo nǹkan tá a bá rí kú láti ibi tá a ti ń bọ̀.
A máa tọ́jú ẹ̀ sí bíbá ẹ̀ lálẹ́ alẹ́. Kò sí anybody tó fẹ́ gbọ́n pé kóun á máa tú sáré lójúmọ́ now. So yẹn ò possible. I feel that's like the best option. Ká tiẹ̀ kọ́kọ́ ṣe yẹn for now. Then àwọn máa mọ bóyá next planning ta fẹ́ ṣe later.
Ọgbọ́n ń bẹ lórí arábìnrin yìí. Ó túmọ̀ sí pé bàbá ti ń kó wúrà nínú kànga, ká mọ̀ tọ́jú rẹ̀ sínú sàárè.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tí ó mọ̀ lóòótọ́. Ẹ kò bàjẹ́. Ó yá, ó yá.
Lọ́rọ̀ kọ̀ọ̀kan tẹ́ méjì ń sọ ni pé kàkó gbogbo ilé kàkó sínú sàárè yẹn lẹ́kọ̀ọ́ tapa nítorí ìjọba kọ́ba má rí kéèyàn kankan má rí.
Ẹ mọ̀jà máa káwọ́ àkàyè mọ́. Mo ní ẹ jẹ́ ń gbé sọ́dọ̀ ẹ ní rárá.
Tá bá tiẹ̀ kọ́kọ́ ṣe lè for tonight, a lè máa tún wá ọpọlọ míì dá sí. Best solution ta ní lélẹ̀.
Ẹni ọgbọ́n ló mọ́bìnrin múlẹ̀.
Ẹ rọra òṣùwò.
Ọjọ́ obìnrin
Ṣẹ́ẹ̀ni jí kẹ bá mi pọn mi, ṣẹ́ẹ̀ni jí kẹ bá mi pọn mi, omi láti pọn fún ẹ yìí o. Omi tó lè kà bẹ́ẹ̀ pọn òun láti pọn fún ẹ yẹn o. Tó ń ṣe kí la fẹ́ jẹ òṣì ẹ wò ó dà tán díẹ̀. Èṣù.
Ẹ káàárọ̀ mà.
Ìyá kòkó. Káàárọ̀ o. Àkó àná o.
Yes ma.
Ẹ ṣe.
Ẹni ẹ bá ń bọ́ ọmọ yìí ra oògùn tẹ́ bá ti lọ ọjà láàárọ̀ yìí.
Oògùn inú wọ̀.
Bẹ́ẹ̀ni.
Aago 8:30 gẹ́gẹ́ mo jí, n kò sí irú òrùn báyìí rí. Fẹ́rẹ́ ládẹ́dẹ́ ọjà tá máa ríra. Ṣé gbọ́? Ó dẹ̀ dùn mí gan, mi ò mọ irú òrùn tó ń sùn kò yé mi, mi ò dẹ̀ lógún oorun.
Bá a ṣe sùn lọ́dọ̀ wa náà nù. Bá a ṣe kódà aago 8:30 ni bàbá ìṣẹ̀ṣẹ̀ jí mi lórí bẹ́ẹ̀dì.
8:30 ni wọn náà jí.
Bẹ́ẹ̀ ni òbí 8:30 kọjá díẹ̀ ni.
À ní sọrun kú, oorun ayọ̀ la máa máa sùn.
Àmín Ọlọ́run.
Ṣó gbọ́? Má bínú, má tètè jí lọ́jọ́ 5. Ṣó gbọ́? Má bá ìrà bọ̀.
Ẹ ṣáà dákun, ẹ mọ́ gbàgbé nítorí
Mi ò gbàgbé.
Ẹ káàárọ̀, ẹ lẹ́ bàbá. Kò sí wàhálà màmí. Ẹ wá dá mi lóhùn kí ẹ gbé ṣùṣẹ́ wá torí Ọlọ́run.
Káàárọ̀.
Ẹ.
Irọ́ ìsúsẹ̀ kọ ìsúkè ni ó dà kan bá mi tiẹ̀. Èmi mo lọ pọn mi. O tún bẹ̀rẹ̀ pé kí la fẹ́ jẹ, mo wọnú ilé mo lọ ronú yẹn. O ní kí n bẹ́ẹ̀ gbé ìsúsẹ̀ wá, ìsúsẹ̀ baby bath, ó sọ ọ́ di ìsúsẹ̀. Very look at it.
Ẹjọ́ yín pọ̀.
Mọ ibi tí mo ti rí.
Ìtẹ́ fẹ́ gbé bẹ́ẹ̀ ṣe ń jáde yìí, ẹ kàn máa fọwọ́ kan gbé wá.
Gbẹngbẹlẹ́kú
Ìgbà mélòó lẹ fi ń gbé sùsẹ̀ ká lè wẹ̀ fọ́mọ tó pàpà.
Gbẹngbẹlẹ́kú ni.
Ẹ wò ó tí
Gbẹngbẹlẹ́kú ni. Tèmi ò ṣe nípọ̀, mo lọ bẹ́ẹ̀ pọn mi. Ibi ìbáyìí lọ sùn sí tí mo ṣe ń jí ẹni ní ẹ̀tẹ́ẹ̀tì. O tún wá ń pariwo ẹ̀ lọ́ba mo pọn mi dé, kí lẹ fẹ́ jẹ, ẹ bá ń gbé sùsẹ̀, ìsúsẹ̀ baby bath.
Gbogbo tẹ̀ ṣe àlá àlẹ́ ṣe.
Ṣé wọ́n wà kẹrin, mo wà kẹrin.
Ẹ má já mọ́ sà.
Kí n ti yín?
Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ rí yín ni sà.
Kí ló dé? Ṣé kò ní pọ́rọ̀ wà lẹ̀ fẹ́ dá sí? Ẹ má dá sọ̀rọ̀ mi o, tẹ́ bá fẹ́ kọ́ lọ dá sọ̀rọ̀ yín o.
Ẹ má bínú sà.
Ara ń kan mí o.
Ẹ má ìkara kan yín sà, ẹ jọ̀ọ́ sà.
Kí n tẹ̀ ẹ́ lẹ́ lára mi.
Ó ní nǹkan tí mo fẹ́ fi hàn yín bẹ́ẹ̀ yẹn sà.
Kí ni òjì báyìí tẹ́lẹ̀? Ta ló fẹ́ wá gbẹ?
Ó tutù.
Ẹ wò gbogbo alamọ̀ lánàá pé òrò ké nílùú yìí. Ìgbà tílẹ̀ dẹ̀ máa mọ́ láàárọ̀ yìí, òkè ta ló fẹ́ wá gbẹ?
Èmi náà mọ̀.
Ẹ ìrì lè sẹ̀ pé ilẹ̀ tutù, ìrì lè sẹ̀.
Ah no.
Ẹ ó dàbí ìgbà tó yẹ pé kànga yìí jìn sí lóòótọ́, bòtẹ́ ẹni tó ní kó máa gbẹ́ kànga yìí gangan ti kú. Ah, ó ti kú. Òkè ta ló wá fẹ́ máa gbẹ láì jẹ́ pé ẹni yẹn fẹ́ gbowó?
Mi ò mọ̀.
Ẹ wo nǹkan tẹ́mi kàn ṣáà rí sí ni pé ẹ jẹ́ kí a máa imagine. Ọ̀ ká máa wò pé ó dà pé ó jìn, ó dà pé ó jìn, kíní ìtutù, ẹ jẹ́ ká kọjọ máa rò because èmi ò rí reason téèyàn kan fẹ́ fi wá gbẹ. Ó ti yé yín.
Ó gbọ́ kíní yìí.
Ẹ wo ọ̀nkú yìí tó bẹ́ẹ̀ nìyẹn, ẹ jẹ́ kí n lọ bọ́ ọmọ àlè eléyìí.
Bonsoir.
Bonsoir, Mawena, comment tu vas?
Ça va bien, et toi?
Ça va très bien aussi, ma chérie. Vraiment, je suis très content de t'avoir écouté ta voix aujourd'hui. Mawena, je veux que tu fasses beaucoup attention. Mawena,
Oui.
Il faut faire beaucoup attention parce que ces derniers moments, les rêves que je fais sur toi, vraiment, l'heure est grave. Il faut faire beaucoup attention. Hein? Dans la vie, Il faut aller lentement pour arriver là où on veut aller. Hein? Je sais que tu as certaines habitudes qui n'est pas du tout, du tout efficace avant de quitter ici. Mais je veux que tu essayes de t'arranger un peu. Hein? Essaye de faire du bien là-bas aussi. Si tu es prêt, il faut aller directement. Il faut faire du bien. Il faut avoir un bon cœur. Il faut avoir une bonne habitude. Il faut avoir un bon foi. Je sais que tu vas arriver là où tu veux aller. Tu as compris?
Oui, je ne sais pas.
Ok.
Ok.
Ça va aller. Ça va aller. Ok, d'accord.
Ok.
Ok, au revoir.
Au revoir, au revoir.
Au revoir.
Ó wà ní ìpẹ́tà ìpè mí wọn. Ó sọ́dìn, ó sì yà mí lẹ́nu. Bá a ti ṣe tànà, ó sì tùbà ó tù sẹ́. Èmi ló wá dé. Ó yẹ ká tó máa gbáradì lẹ̀ fún tòní.
Ẹ babaláwo, òun ló pe àkíyèsí mi sí nǹkan kan. Mo darí pé gbogbo nǹkan tó sọ, ó fẹ́ mú ọgbọ́n wá láfi wá over to lọ́sùn tó ṣẹlẹ̀.
Lákọ̀ọ́kọ́ ni, a dúpẹ́ pé èyí tá a ṣe lánàá ó so èso rere.
Elédùà ṣeun.
Ṣùgbọ́n mi ò fẹ́ ká lọ gọra wa o. Ṣé mo wí pé bá ṣe ń gbẹ́ kànga yẹn tó ń jìn sí, á dẹ̀ ṣe máa máa gbẹ́ lọ ní o. Nígbà tó bá wá yá, àwọn ará àdúgbò wọ́n á máa rí pé ibẹ̀ yẹn ti ń jìn sí. Ẹ dẹ̀ má wàá gbàgbé pé ẹni tó gbéṣẹ́ fáwọn tó máa gbẹ́ kànga ti kú. Ta ló wá ń gbẹ́ kànga lóru lóru? Bá dẹ̀ ṣe ń gbẹ́ kànga yìí, yẹ̀pẹ̀ tútù ló ń jáde nínú ẹ̀. Tí wọ́n bá wá jí láàárọ̀, wọ́n máa máa rí pé ibẹ̀ yẹn ti yàtọ̀. Kò sí bí wọ́n ṣe ní bẹ̀rẹ̀ sí ní fura.
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni ọmọdé yìí sọ. Kí ni táwa ṣe sí?
Nǹkan tá a máa ṣe ni pé èyí tá a máa ṣe tó kù, ọwọ́ yín ló wà.
Ẹ wọ́n jà síbẹ̀, ẹ wọ́n jà síbẹ̀, ó ti ń lọ fà, ó sì ti ń lọ fà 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 fà. Kí ló dé? Bàbá wélé ẹ ní ọwọ́ mi ló wà. Bàbá wélé ẹ lémi náà ní kí n ṣe tí mo wà kí ni ẹja fi ṣe o.
Ẹ wò, kì í ṣe nǹkan tó le rárá. Bẹ́ẹ̀ ni, nǹkan tẹ́ lè ṣe ni.
Làwọn.
Ẹ máa gbéra, ẹ máa lọ bá baálẹ̀.
Ọkọ̀ ìlú, àwọn bàbá wa mọ́nímọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn mọ̀ọ̀yàn tó mọ̀nà, wọ́n ní ká múragbá ká ìtaragbá, ìwà là ń wá. Wọ́n ní ká múragbà ká ìtaragbà, ìwà là ń wá. Ká múragbàràgbà tàkúta, ìgbà náà là ń wà. Ìwà ní òkú wa kù bó bá dọjọ́ ìkẹyìn. Bí kúrọ́kúrọ́ bá kú wọn kú sígbó iná, bí sìkàsìkà bá kú wọn kú sọ́dọ̀ oòrùn. Ṣòtítọ́ ṣòtítọ́ nìkan ní òkú sínú pósí idẹ tí ó sì daṣọ àrán bora. Àwọn onílẹ̀ ṣeun o, wọ́n ṣe kódà wọ́n surprise mi.
Àdúpẹ́ lọ́wọ́ mi lọ.
Bá a ṣe bẹ̀rẹ̀ ètùtù ọlọ́jọ́ méje wọn, wọ́n jẹ́ mọ̀ pé wọ́n ti bá wa gbẹ́ kòtò gìrìwò kan, kòtò òfò, kòtò àdánù. Tó jẹ́ pé lójoojúmọ́ bá a bá ti ń gbé tutù ń lọ kọjọ́ méje tó pé, ó ṣeé ṣe kẹ́nikẹ́ni ó ṣàkíyèsí kòtò náà. Bọ́jọ́ ṣe ń gorí ọjọ́ láàárín ọjọ́ méje oníkòtò ń wọ́n mọ̀ jì sí. Bẹ́ẹ̀ nítorí inú rẹ̀ ni wọ́n bá wa da òfò, àdánù, ikú òun àrùn sí.
Nínú ìlú yìí.
Bẹ́ẹ̀ ni. Bàbá rẹ̀ ni tó ṣàkíyèsí rẹ̀ tó bá sọ fún yín, ẹ jẹ́ wọ́n mọ̀ o pé kòtò gìrìwò ni o, àní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àṣẹ, àṣẹ.
Tá a bá ti wá parí gbogbo ètùtù pátápátá, á nílò ẹdìyẹ funfun kan, dúdú kan, pupa kan. Ẹ̀jẹ̀ àwọn ẹdìyẹ ń là wà lò táwọn ò wá kó sínú kòtò òun. Bọ́jọ́ méje bá ti pé, á wà bo kòtò ń pa. Òfò, àdánù àti gbogbo aburú ńlá ti bò mọ́lẹ̀ òun. Ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ kówé.
Àwórìndé, inú mi dùn, o ṣeun, mo kí ọ, o kú sẹ́ẹ̀lù. Mo sì tún dúpẹ́ lọ́wọ́ àwọn ìlúmọ̀lẹ̀, àwọn náà ṣeun. Àmọ́ ẹ̀yìn Awórìndé, èmi ò tí ì ṣàkíyèsí kòtò kankan nínú ìlú yìí.
Láìpẹ́ lẹ́yìn bá rí ẹ rí aráàlú tí ó rí tí wọ́n sọ fún yín. Àmọ́ ń gbè mí ti jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ kọ̀ kìlọ̀ fún wọn pé kẹ́nikẹ́ni ó mọ̀ débẹ̀ o. Àní fọjọ́ lọ́jọ́ lọ.
Àṣẹ, àṣẹ, ó dà kó gbogbo ohun tó béèrè tí mo fi dí kòtò, gbogbo ẹ̀ lápèsè fún ẹ. Ó dà kó ó ṣeun.
Ẹ ṣeun ọkọ ìlú.
Ẹ ó dà.
Àwọn ṣètò àwọn òrèlé o.
Ẹ ó dà.
Ló mú ojú àánú fọ́ ti ìjà kù láì wẹ̀yìn wò. Ìjà wúrà. Ṣé bá tíjọ́ tàtọ̀rìn àti balẹ̀ jẹ́ adẹ́tí bọ̀nà jẹ́. Ìjà wúrà. Ìfẹ́ ti fọ́ dàgbé, ìkà ti di mọ́líkì o. Ó di mọ́líkì. Ìjà wúrà. Ẹni àgọ́ tí kọ́ ọ̀jọ̀gbọ́n lọ́pọlọ lọ́pọlọ. Inú ni ó bá dárò, inú ni ó bá múlẹ̀ o. Great poison spread. It echoes deep,
Àǹtí, kí ló ṣẹlẹ̀?
leaving souls in shadows with promises to keep.
Ẹ má bínú. I'm sorry.
Oh, ọ̀kánjúwà ò dáa. You amass wealth at the cost of soul.
Ọ̀sá kúrò lọ́wọ́ àrùn, ọwọ́ àkósọ́wọ́ kú. Ṣé o mọ̀ pé kí ológìní tó pọ̀ dídí àgùntàn, gbogbo aráàlú ọgbọ́n ni wọ́n fẹ́ jèrè wúrà níbi tí èmi àti àbàtì wà ọmọ láyà o.
People divided by wealth day. Ló mú ojú àánú fọ́ ti ìjà kù láì wẹ̀yìn wò. Ìjà wúrà. Ṣé bá tíjọ́ tàtọ̀rìn àti balẹ̀ jẹ́ adẹ́tí bọ̀nà jẹ́. Ìjà wúrà. Ìfẹ́ ti fọ́ dàgbé, ìkà ti di mọ́líkì o.
Uncle, kí ló ṣẹlẹ̀? Ah ah, kí ló dé ń wò mí báyìí? Mo tún kọjá lára yín, the same thing. And in case of next time, ẹ má máa wòyàn bẹ́ẹ̀ yẹn, ṣó ti yé yín? Take care, okay?
Wèrè lélẹ́yìí o, àwọn ayé ti pa kádàrá lédi ìdáṣà.
Ẹ̀mí àti àgọ́ ara yín, wọn ò ní ìbáṣepọ̀ tó dán mọ́rán.
Àlàáfíà ara lèmi wà.
Hallelujah nínú ìṣe.
Ọlọ́run ọba Allah ni ọba tó ń ṣe yín lóore, torí pé torí irú ẹ̀yin mẹ̀kúnnù báyìí lọ́lọ́run ṣe dárú àwa báyìí.
Ibo ló dẹrù tó ń lọ? Mo fẹ́ lọ kọ́ ọkọ mi àti ìyá ọkọ mi ní ẹ̀kọ́ tó ní gbàgbé láéláé.
Lọ́mọ tó yẹ pé gbogbo ọjọ́ ayé ẹ̀ bá bí àkísà ẹlẹ́gbin, bí àkísà bí àkísà ló máa wọ, kò yàtọ̀ sí wèrè.
Ọ̀gbẹ́ni, ṣé kò ṣe kó fẹ́ kérésì lọ́jọ́ kérésì? Kò ní dá fún ẹ, kò ní dá fọ́gà ẹ, kò ní dá fún ìjà ọ̀gá ẹ.
Lórí ìjókòó mi bí rẹ̀.
Ẹgbẹ́ mọ́ mi jàre, kí ni ó ṣẹlẹ̀?
Ti award contract yẹn fún mi pẹ̀lú ₦100 million.
Fúnra ara yín mọ̀ wípé elétí má gbọ́re ni yín.
Èyí aṣọ yóò dáná wọn ò dẹ̀ ń rìn jáde báyìí. Ṣé ta ló ti ń bọ̀? Wáyé tó máa múra báyìí náà.
Ọmọ tí wọ́n ń wò yẹn, elétí má gbòòrè rẹ̀.
Elétí má gbọ́re.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe ẹni tó ń ràn lọ́wọ́ o.
Àwọn ìyá mi ọ̀pá kí ọ̀là kí alágbogbo dẹ́ Ọ̀rúnmìlà gbé rẹ̀ ó gbégbá kan, òun ni mo pè lónìí.
Wá wá wá, padà sí padà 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 padà.
Ṣé mi ò ní jáde ni?
Ilé ẹ ti fẹ́ ga jọ onírè àbí? Ó dàbí pé wàá padà sí tó tún bọ̀.
Because Báràkà ò jọ obìnrin tí mo lè gbé sílé gẹ́gẹ́ bí ìyàwó. I don't think I want to continue with this marriage of a thing.
Ò bá fẹ́ ẹ lọ́kọ̀ padà.
Owó yín mà ti gan pa. Ìwọ ni alájẹ, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Òrìṣà ìfẹ́, àsìkò ti tó.
Lọ. Mo kọjá àyè mi pátápátá.
Ikú fẹ́ palẹ̀ àpáta.
Wọ́n pa àyàn díẹ̀.
Today marks our end on this planet.
Kì í ṣe gbogbo ẹran tó dé bá palẹ̀ ọdẹ máa ń tọ̀. Ẹ jẹ́ ń fún ikú lẹ́yìn pẹ́pẹ́yẹ jẹ kíkú ó dá mi sí.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Èmi.
Ajá tó bá wọlé tẹkùn, ó di dandan kó fẹ́ jẹ̀wẹ̀.
Bí kò bá pa ni, á ṣàgbọ́ tẹnu ẹni.
Ní ẹsẹ̀ èèyàn gidi lóru o, wọ́n pààyàn tó pọ̀.
Kí ló máyé dùn? Kí ló ń káyé já? Ìfẹ́ ni.
Wọ́n jẹ́ kẹ́ mọ̀ wípé ẹ̀rọ ń kílẹ̀.
Ilẹ̀ tí èèrà bá kì pátápátá ní èèrà yá ní sí ọ rí.
Ó di mọ́líkì. Ìjà wúrà. Ẹni àgọ́ tí kò ọ̀jọ̀gbọ́n lọ́pọlọ lọ́pọlọ. Inú ni yóò bá dárò, inú ni yóò bá múlẹ̀ o. Great poison spread. It echoes deep, leaving souls in shadows with promises to keep. Oh, ọ̀kánjúwà ò dáa. You amass wealth at the cost of souls. Ìmọ̀ tèmi nìkan ò dáa. We divided by wealth crooked. Lóhun ojú àánú fọ́ tìjàkù láì